Lórí ọ̀rọ̀ ìdájọ́ èké, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Adéníyì Adéyẹmọ
Almost ṣẹlẹ̀ ni wọ́n ti sọ. Ṣùgbọ́n àwa ọmọ Yorùbá, pàápàá jùlọ àwa Yorùbá, nǹkan wa ò jọ wá lójú. Ẹ wò gbà tí bàbá wa Chief Sunday Igboho jáde, tí wọ́n tú síta, tí àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan náà tí a tú síta. Ẹ gbọ́ àwọn nǹkan tí àwọn èèyàn ń sọ. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ nípa bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Oríṣiríṣi ọ̀rọ̀ ni bàbá wa Ìgbòho ti sọ, ṣùgbọ́n kàkà káwa ọmọ Yorùbá ká gbárùkù tì wọ́n, ṣebí ṣe làwa ọmọ Yorùbá là ń ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kú, ṣebí ṣe là ń ṣe ìṣe ń pé kò kúkú kàn mí, èmi sì ń rí jẹ. Ẹ wo orú ọ̀rọ̀ bí mẹ́ta ni mo fẹ́ sọ. Ẹ jẹ́ kí kọ́kọ́ mú ẹnu bá ọ̀rọ̀ Tani Olohun. Ẹ wo nǹkan tó, ẹ wo game tí wọ́n ń play látijọ́ yìí lórí ọ̀rọ̀ Tani Olohun. Kí ni Tani Olohun ṣe gan-an? Tani Olohun jìjàgbara fún àṣà àti ìṣe. Ó ń jà pé kí àṣà Yorùbá má parẹ́. Wọ́n wá ní ó bú èèyàn, wọ́n wá ní ó báyàn lórúkọ jẹ́, which is a bailable offence. But ṣé wọ́n gbà kọ́ bail ẹ̀? Wọn ò gbà, nítorí wípé kò kìí ṣe Tani Olohun gangan ló ń bá jà, ilẹ̀ Yorùbá gangan ló ń bá jà. Ṣe gbogbo aláfẹ́ tí wàá gbọ́ voice note kan tó jáde tí ẹnìkan ń bẹ bàbá wa ààrẹ Lájí Abbas, tí wọ́n fọlọ́run bẹ̀ wọ́n, tó ń fi Kùránì bẹ̀ wọ́n, tó ń fi gbogbo ẹ̀ bẹ̀ wọ́n pé kọ́ máa sọ̀tàn nípa ilẹ̀ Yorùbá mọ́, nípa Ìlọrin, kọ́ máa sọ original ìtàn Ìlọrin mọ́, pé because bí wọ́n ṣe ń sọ ìtàn Ìlọrin bẹ́ẹ̀ lè gbogbo apá àwọn oníṣẹ̀ṣe ń le sí. Ọmọ Fúlàní ó ń fìyà jẹ ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá. A ò lè rí ọba kan ṣoṣo báyìí kó jáde nílẹ̀ Yorùbá. Wọ́n wá sọ pé Ọbásanjọ́ ń rí àwọn ọba fín, ẹ wá ń gbèjà wọn. Ó mà ti lé lóṣù kan tí wọ́n ti mú Tani Olohun. On the 17th of last month ló mú. Ó ti lé lóṣù kan báyìí tó ti wà ń bẹ́ẹ̀. A lè sọ pé aláwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, pẹ̀lú gbogbo nǹkan tá à ń rí, ó ti fi hàn gbangba gbangba wípé kò kí ń ṣe Tani Olohun ló ń bá jà, ilẹ̀ Yorùbá ló ń bá jà. Tẹ bá sọ pé ẹ̀yin Mùsùlùmí Ìlọrin, ẹgbọ́n lọ́n gbọ́, ẹ ṣe bá ẹ ṣàwo, ìyá Tani Olohun tó fi ògo ẹ̀bí Tani Olohun, ó ti jáde, ó ti wá bẹ̀ yìí nà. Ó tún ìyá yẹn tún sọ débi pé ó lóun fi Kùránì tó jọ wà láàrin yín, òun fi bẹ̀ yín. Ṣèbẹ́ ní ta bá ń bá nájà la máa ń kọjú sí. Ìyá yìí lọmọ ẹ̀ bú yín, ìyá yìí àtọmọ ẹ̀ lẹ́jọ́ ní issue. Ẹ wá náà listen sáwọn social media, ẹ expect ń pé ẹ fẹ́ bend policy, ẹ fẹ́ make sure pé nǹkan tẹ bá fẹ́ tẹ sọ ní kí gbogbo social media bá yín fẹ́, ní kí gbogbo àwọn media personnel kọ́ bá yín fẹ́, nígbà tó hàn gbangba gbangba pé ẹ ń fọwọ́ ọlá gba ló, ẹ ń fi ọwọ́, ẹ ń lo agbára àti ipò, ẹ ń lò lé. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́yìn àgbààgbà wa nílẹ̀ Yorùbá, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ nǹkan kan, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé Tẹ́ bá balẹ̀ Yorùbá jẹ́, ẹ ò ní lè túnṣe o. Ẹni tó bá ta lé ẹ̀ lọ́pọ̀ kò ní ríra lọ́wọ́n. Wọ́n wá sọ pé àwọn ọ wá sọ pé Ọbásanjọ́ ń fẹ̀yìn ọba sí yẹ̀yẹ́. Ta lọ́básanjọ́ ò bá lù ní gbangba tí ó bá ṣẹ̀yìn ọba kọ̀ọ̀kan? Ẹ̀yin àgbààgbà ta ní nílẹ̀ Yorùbá, kò wá sí wúlò kankan tẹ́ ń ṣe fún wa lásìkò yìí. Toró lè dọ̀la kẹ wúlò lásìkò tá a wà yìí, kò ságbà kankan tó wúlò lẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ tí ó bá ti ní kówó sí mi lápò, mi ní bá wọn dá sí i. Ìlú táwọn àgbààgbà àwa nílẹ̀ Yorùbá tí wọ́n ń lù nìyẹn. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Queen Sheba sọ níwọ̀nba lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ jẹ́ kí a gbọ́. Èmi ti gbọ́ o, bọ̀ mo wò pé no, èmi nìkan kọ́ ni màá, kò ṣe èmi nìkan ni màá gbọ́ eléyìí. Mo ẹ jẹ́ a kọ́kọ́ gbọ́ nǹkan tí wọ́n bá bọ̀ ní kóòtù Tani Olohun náà. Ẹ jẹ́ a kọ́kọ́ gbọ́ nǹkan tó bá bọ̀ ní case ta ní èní lórí case Tani Olohun.
That is the situation we face now. Nítorí àwọn ẹ̀sùn tán fi kàn án, àwọn ẹ̀sùn tí a lè gba béèlì ẹ̀ ni. Òfin dẹ̀ clear yéké lórí àwọn offences yẹn wípé a lè gba béèlì ẹ̀, they are bailable offences. Ṣùgbọ́n gbà tá a dé court lẹ́yìn, ó ṣe ní láàánú pé adájọ́ sọ pé òun ò ní fún ní bail.
Kí nìdí? Case tó jẹ́ bailable offence, adájọ́ sọ pé òun ò ní fún ní bail. Ṣàfẹ́sọ pádájọ́ ju kóòtù lọ ni? Ṣé adájọ́ kọjá òfin ni? Àbí ẹ rí pé jò ti lọ́wọ́ nínú? Ìdí nìyẹn tèmi ṣe ń sọ fún yín wípé Nigeria is not for ọmọ Yorùbá. Tẹ bá dẹ̀ lọ wo àwọn tó wá ń di ọ̀rọ̀ yìí, àwọn Fúlàní náà lè máa bá ń bẹ̀. Ó mà ṣe o. Ó máa ń dùn mí gan ní ìgbà tí bá rí i pé àwọn tí àjọjọ́ ọmọ Yorùbá ló ń hùwà báyìí sí ara wa.
Ò ní fún ní bail. And therefore, I don't know, but n tá a ṣe ṣìkù, mo fẹ́ kẹ́ ẹ fọkàn yín balẹ̀. N tá a ṣe ṣìkù lórí ọ̀rọ̀, n tá a ṣe ṣìkù. A ní ìgbàgbọ́ pé Tani Olohun ó máa jáde, ó máa jáde, ó máa ní freedom ẹ̀ very soon. Òfin sì tún fààyè gbà wá, tó yẹ ká ṣe ó tún wà. Tó bá ti rí báyìí, tó bá ti rí báyìí, nǹkan tá a tún máa ṣe ó wà. Àwa mẹ́tẹ̀ẹ̀ta ti forí kò and we are going to take step. Mo ti bá ọ̀gá mi sọ̀rọ̀, Ọlá sọ pé Ọládìpọ̀ SAN, mo ti bá sọ̀rọ̀. A máa take step immediately láti rí i pé a gbé ìgbésẹ̀ tó kàn tí nǹkan bá ti rí báyìí. So mo fẹ́ kẹ́ fọkàn balẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ má bàrà jẹ́ o, ẹ má dẹ̀ fàyè gba jàgídíjàgan. Ní ọ̀sẹ̀ mélòó nípa ọ̀sẹ̀ kejì sẹ́yìn tí wọ́n tẹ̀ tọ́jà yín, tí wọ́n bu yín, wọ́n lẹ̀ yín lókù, tó fọ́ gíláàsì mọ́tò yín, a rí i pé ẹ pamọ́ra, ẹ torí ẹ̀ fàjọ̀gbọ̀n, ẹ torí ẹ̀ dàlúrú. Mo dúpẹ́ lọ́wọ́ yín títí dìsìn náà. Mo rọ̀ yín, ẹ jọ̀ọ́, gbogbo ìpamọ́ra tá a ti ní lórí ọ̀rọ̀ yìí, ẹ má jẹ́ kó dẹ́kun, ẹ má jẹ́ kó sún, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Ṣẹgbọ́n ní tí mo lè sọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn. That is the situation we have just faced in the court now. It is shocking and unbelievable that an offences that are bailable have been rejected or denied. That is the situation we face now.
Ṣé ń gbọ́?
We can just take one or two questions and we'll wrap it up. For the
Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ sọ fún mi, ṣó lè ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá? Ṣó lè ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá? Àwa Yorùbá, ẹ má máa jẹ́ ká máa tara wa lọ́pọ̀, kò dáa.
Ẹ má jẹ́ a máa tara wa lọ́pọ̀, kò bójú mu, kò kì í ṣe nǹkan tó da rárá àti rárá. Ẹ sọ fún mi, tó bá jẹ́ ọmọ Fúlàní ní Tani Olohun, ṣé ẹ rò pé wọ́n lè dá dúró síbẹ̀ yẹn? Just one phone call, ó lè yọ Tani Olohun bí tó wà yẹn. Ẹ̀yin kan wá ṣẹnu yàmàyàmá, ẹ wá ní wọ́n ń bú àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá. Ọ̀nà dà tí wọ́n fi ní máa bú àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá? Ọ̀nà dà? Ẹ̀yin náà wá gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Ó dà pé mo ti ń play ẹ̀ lọ náà tẹ́lẹ̀. Oh sorry, mo máa yà ti disconnect Bluetooth. Ọlọ́run fún wa ní, Ọlọ́run fún ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá ní ọmọ tó níláárí, tó ní fọ́tò lè kọ́ná bíi Chief Sunday Igboho. Ṣùgbọ́n kàkà kẹ́yìn àgbààgbà kẹfà wọn mọ́ra, ìjẹkújẹ tẹ̀ ń jẹ kò jẹ́ kẹ́ lè fà wọ́n mọ́ra, torí ẹ mọ̀ pé kò ní bá yín jẹ̀jẹkújẹ, kò dẹ̀ ní kẹ́ má jẹ̀jẹkújẹ tẹ̀ ń jẹ. Nǹkan tí wọ́n sọ ni wípé ẹ jẹ́ ká gba àwọn èèyàn yìí kúrò lóko ẹrú, tí mi dẹ̀ rò pé ó jẹ́ nǹkan tí ò dáa. Ẹ wá gbọ́ nǹkan tó bá yìí sọ nípa Chief Sunday Igboho.
Olúgbọ́n ti orílẹ̀ Ìgbọ̀n ní Ògbómọ̀ṣọ́ zone. Máa sọ ṣùgbọ́n mi ò ní tí ọ̀rọ̀ ẹ̀rí ọ̀rọ̀ Sunday Igboho, wọ́n ti tí ọ̀rọ̀ olóṣèlú bọ̀ ọ́.
Ṣé ń gbọ́?
Ṣùgbọ́n mi ò ní tí ọ̀rọ̀ olóṣèlú bọ̀, máa sọ bí mo ṣe rí. Orúkọ mi ni Ọba Francis Olúṣọlá Àlàó, Olúgbọ́n ti orílẹ̀ Ìgbọ̀n ní Ògbómọ̀ṣọ́ zone, Ọ̀yọ́ State.
Ẹ jọ̀wọ́, fẹ́ sáré tọ̀.
Èmi náà tún ní igbákejì alága
Ẹ máa bá mi ṣí, ẹ máa ṣí, ẹ máa ṣí, ẹ máa ṣí.
gbogbo àwọn lọ́balọ́ba ní àti àwọn olóyè ní ìpínlẹ̀ Ọ̀yọ́ State. Ìjọba ní làbùkù yìí máa fi kàn wọ́n. Ká ní ìjọba ṣe bí wọ́n ṣe yẹ kí wọ́n ṣe ni, ọ̀rọ̀ yìí ò ní kàn bí pé Sunday Igboho fúnra rẹ̀ ló ń sọ pé à wọ́n fẹ́ jà fáwọn èèyàn. Ààbò ìlú, àtọmọdé ni o, àti dúkìá ni o, àti gbogbo nǹkan tó wà nílùú, ìjọba ní. Ìjọba ti fail ní nǹkan tá à ń pè ní ojúṣe wọn, òyìnbó á ní pé responsibility wọn. Ìgbà tí wọ́n ṣe responsibility wọn, nǹkan tí wọ́n máa sọ nínú òfin náà á ní tí ó bá ti kàn á kàn self help fúnra rẹ̀ wàwọn náà fẹ́ lò bó ṣe fẹ́ débò dáàbòbò ara ẹni àbí dáàbòbò àwọn ọmọ yẹn. Ọ̀rọ̀ Sunday Igboho, ìjọba ìmú fi sọ pé àti kínní àti kejì à ń sọ fún wọn àtijọba náà, tẹ bá wò pé Sunday Igboho ò ṣe dáadáa, ẹ̀yin ò ṣe bọ́ síbẹ̀ kẹ́ lọ ṣe. Ẹja dáṣarán fáṣarán. Èmi ò sọ pé kí èèyàn mú òfin lọ́wọ́ ara ẹ̀ o, kó máa gbé òfin ṣe o. Ṣùgbọ́n tá a bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gúngùn, wọ́n ń pa pupa, wọ́n ń pa funfun, dúdú.
Ṣé ń gbọ́?
Ọ̀rọ̀ ní ẹja.
Ẹ rí i pé bàbá wa yìí sọ̀rọ̀ kan, wọ́n ní ọ̀rọ̀ bàbá wa Chief Sunday Igboho, wọ́n ní wọ́n ti ti òṣèlú bọ̀. Òṣèlú ni ò lè jẹ́ káwọn lọ́balọ́ba wa kí wọ́n lè sọ̀rọ̀. Òṣèlú, owó tó gbà lọ́wọ́ olóṣèlú, ìjẹkújẹ tó jẹ lọ́dọ̀ olóṣèlú, gbogbo àwọn nǹkan yẹn kò jẹ́ kó lè sọ reality, kò jẹ́ kó lè sọ bọ́rọ̀ ṣe rí. Torí pé tí wọ́n bá sọ ìmí inú wọn, tọ́mọ ẹ̀ tó fẹ́ jẹ chairman, tọ́mọ ẹ̀ fẹ́ jẹ House of Assembly, tọ́mọ ẹ̀ fẹ́ lọ fún Senate, tọ́mọ ẹ̀ fẹ́ ṣe gbá, tó fẹ́ ṣàwo, wọ́n ti fi òṣèlú derú ọba bẹ́ẹ̀ mọ́lẹ̀.
Ìtọ́mọ̀ ò lè lọ fún anything. Wọ́n ti jẹ́ kó yẹ wípé tó bá ti ṣe báyìí, mọ̀ pé gbogbo wa náà ni a jọ mọ̀ wípé àwọn ọba wa, abẹ́ local government chairman ni wọ́n wà. Councillor àdúgbò gan fẹ́ jù wọ́n lọ according to government system tí wọ́n fi tò. Kí ló fà á? Ìjẹkújẹ, àìláyọ̀ ọkàn tọ́pọ̀lọpọ̀. Ṣèbó náà lè gbọ́ tí bàbá yìí sọ. Bàbá wa yìí, Olúgbọ́n, wọn kò lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni. Bàbá wa yóò lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ bí àwa tajọ́mọdé tí a nípò kankan, bí àwa ṣe máa sọ, bàbá yóò lè fi gbogbo ẹnu sọ ni o. Ẹ̀yin náà ẹ wò, ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Kò jẹ́ kó rí bẹ́ẹ̀ rárá àti rárá. A tún gbọ́ formation kan báyìí, à ń gbọ́ pé Dúpẹ́ Onítìrí kò tiẹ̀ ṣe pé à ń gbọ́, a gbọ́ because a gbọ́ àwọn voice note yẹn tí Dúpẹ́ Onítìrí ní káwọn èèyàn lọ máa print owó. Ẹ jẹ́ kí n sọ fún ẹni tó bá lọ print owó nínú yín tí wọ́n bá mú, mo bá ìjọba promise ẹni yẹn kó máa lọ ṣẹ̀wọ̀n, torí wípé the system of printing money, it should be only done by government only. Ìjọba nìkan ló lágbára láti lọ tẹ owó. Ìwọ tó bá sọ pé toró ń tẹ̀lé Onítìrí tó lọ́pọlọ, tó wá fẹ́ torí ẹ̀ tí wọ́n lọ wá fẹ́ lọ máa tẹ owó àbí kankan, tó bá ká material ẹ̀mọ́ ẹ lọ́wọ́, kó máa mọ̀ pé khaki yìí, khaki no be leather, torí gbogbo nǹkan lẹ̀ rárá bíi lẹ fi rìn dìn, gbogbo nǹkan lẹ fi gọ̀, gbogbo nǹkan lẹ fi ọra. Ìyẹn yìí tẹ̀ tẹ̀lé Dúpẹ́ Onítìrí. Kí n kúrò lò orí ọ̀rọ̀ tiẹ̀, ká máa gbọ́ tí kábíyèsí sọ lọ.
Fi ṣe bí àwọn tó ṣẹlẹ̀ sí mi, ẹni tó ṣẹlẹ̀ sí mi, tó bá jẹ́ pé ó ṣẹlẹ̀ sọ́mọ mi ńkọ́, àbó ṣẹlẹ̀ sẹ́bí mi?
Ṣèbẹ́ gbọ́kọ̀ tó tọ́ba ẹ sọ.
Ẹ jẹ́ àfiwúra wa wò.
Olùgbọ́n.
Èmi ò ní sọ pé Sunday Igboho wípé nǹkan tó ṣe bóyá ó burú. Ìjọba lè sọ pé ẹ kò yẹ kó mú òfin lọ́wọ́ ara ẹ̀, ṣùgbọ́n òfin ìjọba náà ló sọ pé tó bá ní ọ̀nà láti lè fi fún self help ní self defence. Nǹkan tí mo rò pé.
Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí bàbá wa ẹ sọ? Reality ni wọ́n ń sọ o. Reality.
Ṣẹlẹ̀ nìyẹn o. Ìjọba wa ní kí wọ́n múra láti wá bí wọ́n ṣe máa dáàbò bo àwọn aráàlú. Gágágá ìjọba àpapọ̀, iṣẹ́ wà lọ́wọ́ wọn. Àìbìkítà, àìbìkítà fún aráàlú, àìbìkítà fún ọmọdé, àìbìkítà fún onílé, àìbìkítà fún àlejò. Ìjọba wa ni màá rí bá wí o. Èmi ò rí Sunday Igboho bá wí o.
Ṣé ẹ̀ ń gbọ́? Bàbá yẹn ní àwọn òrìṣì Sunday Igboho bá wí confam